Ẹ jẹ́ ká ka Quran 4 verse 74, ká tún gbọ́ nǹkan tí ìyẹn náà wí. Nítorí náà, kí àwọn tó ń fi ayé ra ọ̀run máa jagun fún ẹ̀sìn Àláhù.
Run o.
Ẹnikẹ́ni tí ó bá sì jagun nítorí ẹ̀sìn Àláhù, yálà wọ́n pa á tàbí ó ṣẹ́gun, láìpẹ́ àwa yóò fún un ní ẹ̀san ńlá.
Run o.
Ṣàgbọ́ ń bẹ̀ yẹn, yálà wọ́n pa á tàbí ó ṣẹ́gun. Fún ẹ̀yin tẹ́ máa ń sọ wípé ẹ wọ́n ní kẹ́ ẹ jagun, wọ́n ní kẹ́ ẹ wàásù ni o. Wọ́n ní kó lọ pa èèyàn ni wọ́n sọ fún wa.
It's okay.
Wọ́n ní yálà wọ́n pa ẹ́ àbó ṣẹ́gun. Ok, báwo ni wọ́n ṣe máa pa ẹ́ níbi tí wọ́n sọ pé ẹ gbà Aláwù gbọ́ o, tí wọ́n bá dẹ̀ sọ pé wọ́n fẹ́ padà kúrò ńbẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ pa ẹ́ níbẹ̀ yẹn? Wọ́n ní yálà wọ́n pa ẹ́ àbó ṣẹ́gun. Kò lè ronú fúnra ẹ̀ náà. Think, ronú fúnra ẹ̀. Allah yìí, Allah yìí, Allah tó wà nù ìwé kì í ṣe Ọlọ́run. Ìwé kì í ṣe Allah kọ́ ló wà, Ọlọ́run kọ́ ló wà nù ẹ̀. Ọlọ́run Olódùmarè tí gbogbo wa mọ̀ nílẹ̀ Yorùbá kọ́ ló wà nù ẹ̀. Kí ló dé tó lè dá ronú? Ṣé orí kíní kíní àti kíní àti ìbọn àti idà, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú kíní ni. Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Use your brain.